Never end o. Ẹ̀rí dèbò ẹlẹ́rìí èèyàn. What are calling for? Kí lẹ fi mí pè? I am contribution and distribution for the Central Bank since ọjọ́ tó pẹ́, 1908. Ó ti lọ.
Èèyàn ní fowó pamọ́.
Alájọ
Rèbé àwo
Ló ṣí géètì fún yín.
Bring out your card.
Ọmọ kan Wọlé.
Bring out your card. Ẹ bá dìbò dòwò pọ̀.
Lẹ́yìn lónìí.
Ẹ bá dìbò dòwò. Ẹ bá dìbò dòwò.
Síléèwé.
Síléèwé yóò dà fún yín. Ah, Rúkà ti padà lé.
Kò dira.
Ẹ wo, kéèyàn lọ kó má parí ni ò dáa, kó má lọ rárá ìbásàn. Nígbà Rúkà sì ní òun ní admission, mo sọ fún un, mo ní owó iléèwé ìmọ̀ ń ṣe wọ́n kọ́ bọ́. Ó ní ẹ̀gbọ́n bàbá òun ó sì ń débi tẹ́rù tí ní ẹ̀gbọ́n bàbá rẹ̀ ti padà lẹ́yìn. Mo tún sọ fún nígbà ló mo tún sọ fún pé ah, bó ṣe ń lọ school yìí, kì í mẹ́ẹ̀ sowó díẹ̀ tí ẹ̀ kọ́ṣẹ́ díẹ̀ bí ó tiẹ̀ jẹ́ ó ṣe àtẹ ní òkò lọ́dọ̀ yín, á mú bisikíìtì mọ́ gbogbo ẹ̀ yóò mọ̀ tà. Rúkà ò dira o.
Gbà tí mò ń lọ sí school lọ́wọ́, iṣẹ́ mẹ́ta ni mo kọ́ pẹ̀lú ẹ̀. Mo kọ́ tailoring. Torí mo ti mọ̀ pé Ọlọ́run kò wọjà. Mo kọ́ tailoring, mo kọ́ sewing, mo kọ́ fashion designer. Èmi dira tán ni. Tí mo fi ṣe tán, pé mo gbowó ńlé, ká fi parí degree wa ń gbà yẹn. Mẹ́tẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìkan náà ni mẹ́tẹ̀ẹ̀ta, má dà mí lọ́pọ̀lọ́ rú.
Ọmọ tí wàá dé báyìí. Èmi Yorùbá mọ̀ pé o, ah, àti ràbọ́n kò tá ti rẹ̀ tú.
Ti dé o.
Ìjọ kan bá ẹ̀kan báyìí lẹ́yìn ó ràbọ̀n, ṣùgbọ́n ẹ̀tù ojoojúmọ́ lẹ́ẹ̀mọ́ ra bí ọ̀nà òfin gan ni kò mọ́ mo jẹ́ rí, kò mọ́ mo jẹ́ lánàá. Ṣé àwọn tí àwọn ní school wọn àwọn sọ pé ó ti sanwó ọdún kan wà nígbà míì mọ́ àbọ̀ mo ní mọ̀ jẹ́ lójoojúmọ́. Ọjọ́ owó school la ara lọ sí school. You have to think, you have to think.
Ó yẹ kó láròjinlẹ̀ lẹ fẹ́ sọ.
Ẹ̀ sálẹ̀.
Ẹ lọ mú àjọ yẹn pọ̀.
Kọ mẹ́ta.
Ọ̀yà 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 ọ̀yà, ọ̀rọ̀ mi pọ̀. Ah, àánú Rúkà ṣe mí, àánú ọmọ ń ṣe mí. Kéèyàn mọ̀ lọ, ó sàn ju kó lọ kó má parí ẹ̀ ní ọ̀dà. Àti ràbọ̀n kò tó àti rẹ̀ tù. Ọjọ́ kan là ń ràbọ̀n, ojoojúmọ́ là ń rẹ̀ tù. Ah, Rúkà ọmọ ni. A ní kó mọ̀ ni kò ní try ẹ̀. Ó yá o.
1908. Ó ti lọ.
Àti ràbọ̀n kò tó àti rẹ̀tù. Ọjọ́ ọjọ́ kan là á ràbọ̀n, ojoojúmọ́ là ń rẹ̀tù. Ó dàbí owó ọkọ̀ ni, torí owó téèyàn ó máa padà fi ra epo sí ọkọ̀, ó padà máa ju owó ọkọ̀ lọ. Owó téèyàn ó máa fi tú ọkọ̀ ṣe, ó padà máa ju owó ọkọ̀ lọ. Kéèyàn tó bẹ̀rẹ̀ ìrìn àjò àṣeyọrí, ó yẹ kó ti rò bí ó ṣe rìn dópin, torí kò ní dá kókó sọ́nà bí èéfín. Ayé ò dẹ̀ kí n kálàṣe tí kú iṣẹ́. Ayé ò kì í yàgò fẹ́lẹ́ṣin àná.
1908. Ó ti lọ.